Ah, this is a general announcement fún gbogbo ọmọ Yorùbá. Àṣírí àwọn olórí burúkú tó ń gbàbọ̀dè fún gbogbo ìran Yorùbá, àṣírí wọn ti tú. Kódà àṣírí àwọn tí wọ́n ń gbàbọ̀dè fún àwa ọmọ Yorùbá títí kan bàbá Bọ́lá Ahmed Tinubu, àṣírí wọn ti tú báyìí. Àṣírí wọn ti tú. Àwọn tó máa rò títọ́ ọ̀rọ̀ báyìí tó máa fi sílẹ̀, tó jẹ́ pé irọ́ lọ́wọ́ máa pọ́n léwé fún bàbá Tinubu, àṣírí wọn ti tú. Now, ẹ jẹ́ kọ́kọ́ mú láti bí báyìí. Gbogbo nǹkan tí mo fẹ́ ṣe yìí, ó lè má ju 10 minutes lọ. Màá gbìyànjú àti jẹ́ kó rí bẹ́ẹ̀. Now, ẹ̀yin èèyàn wa, ẹ ti ń pè mí máa bí pé lẹ́tà kan jáde pé wọ́n ní UK decline petition tá a mú lọ kíní kan kìnì kan. Ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ má dá wọn lóhùn. Tí UK government bá respond, kò ń ṣe àwọn orí àwọn ọ̀dọ̀ àwọn blogger tẹ́tí rí ẹ lẹ́tí máa rí ìkan pé àì ní star blog, ọ̀dọ̀ àwọn yẹn kọ́ lẹ́tí máa rí. Tí UK, tí prime minister UK bá react sí anything, ẹ máa rí lórí àwọn CNN, Al Jazeera, àwọn international news. Ọ̀dọ̀ wọn lẹ ti máa rí confirmation, tàbí ọ̀dọ̀ àwọn bàbá tiwa. Ìtẹ́rí tó ń gbé káàkiri yẹn, àwọn enemy of progress ni. Àwọn tí wọn bẹ Ọlọ́run kí nǹkan tá a fẹ́ kó bọ́ sí i, àwọn lẹ́rí tó ń ṣiṣẹ́ yẹn. Ẹ má dá wọn lóhùn. Don't believe in it. Gbogbo nǹkan tó ń gbé káàkiri yẹn, it's all fake. Ẹ má dá wọn lóhùn. Àwọn tó fẹ́ jẹ́ kẹ́ máa rí àwa tá à ń ṣe agitation ìbẹ́ ní pé àmọ̀kọ́ tá à ń ṣe, àwọn ló ń gbèrò yẹn lẹ́jẹ̀ yẹn káàkiri. Don't listen to it. Ṣèbẹ́rí pé ńgbà tí Sahara Reporters máa report ẹ̀, torí ẹ̀ mo ṣe respect Mr. Omoyele Sowore, very highly intelligent man. Wọ́n ní UK government reacted to Yorùbá Nation petition also, but nígbà táwọn blogger yòókù yẹn máa gbé, wọ́n sọ in a way tó máa jẹ́ kí àwọn ọmọ Yorùbá look stupid, and that is not it. Gbogbo nǹkan tẹ̀ ń rí káàkiri yẹn, it's all lies. Ẹ fọkàn yín balẹ̀. Even bí wọ́n sọ̀rọ̀ tó dáa, bí wọ́n sọ̀rọ̀ tí ó dáa, ọ̀dọ̀ àwọn yẹn kọ́ lẹ ti máa rí, ọ̀dọ̀ wọn kọ́. Ẹ calm down. Kẹ̀yìn àti bàbá wa, ẹ má jẹ́ kí BP yín rise. Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Àwa náà mọ̀ pé UK ò lè fún wa lómìnira. We only take that there to get them aware officially. That is just an official awareness, so we are not expecting them to come and say, "Ó yá o, Yorùbá o, ẹ̀yin lẹ wà ń bí o, Ìgbò o, ẹ̀yin lẹ wà ń bí o, Fúlàní." No, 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 we are not expecting that from them. Tó bá tó àsìkò ṣíṣu fùràlà, ẹ máa wò wọ́n. Self-determination is our right. We taking that to our colonies kò mean pé we are stupid. We do it purposely. Kò dẹ̀ kí ń ṣe kò ń ṣe Chief Sunday Igboho ló ṣe iṣẹ́ tí àwa ọmọ Yorùbá rán Chief Sunday Igboho, òun ni wọ́n lọ jẹ́. Ẹ bá mi pín fídíò èkó lọ káàkiri. Ibi tí kí ọ̀rọ̀ eléyìí tiẹ̀ tó jáde ni a ti rí fídíò bàbá kan tó dàgbà tí ò dánú mi mọ́ wáyé. Kí ló tó ẹ́ pàwọn tí wọ́n bá tiẹ̀ jẹ́ nǹkan kan ló máa ń dà lùlù báyìí? Kí ló tó ẹ́ pàwọn tí wọ́n jẹ́ nǹkan kan, àwọn ló máa ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn jẹ́ pàtàkì? Mo rí fídíò bàbá kan, màá pè ẹ̀ fún yín sìn. Bàbá yẹn, I'm sorry to say, ó jẹ́ kí àwọn ọmọ bàbá yẹn kí wọ́n mú okùn kó de bàbá yẹn, torí bàbá yẹn ti lárùn ọpọlọ, kó wọjà lókù. Ó mà ṣe o. Mo gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ, mo dẹ̀ ń wò pé ṣé jẹ́ ló ń ràn lára bàbá yìí ṣá. Sẹ́yìn tẹ́ bá tí rí fídíò yẹn, màá play fídíò yẹn fún yín kẹrí. Ó mà ṣe o. Mo wò pé ṣé Yorùbá ni bàbá yìí ṣá? Nígbà tí mi tiẹ̀ tí wo orúkọ wọn, Yorùbá mo kọ́kọ́ pè wọ́n. Òun mo fi máa ń sọ fún ẹ̀yin èèyàn wa wípé kò kí ń ṣe gbogbo ẹni tó ń sọ Yorùbá ní Yorùbá. Kò kí ń ṣe gbogbo àwa tá à ń sọ Yorùbá la jọ́mọ Yorùbá. Ọmọ àlè pọ̀ láàrin wa. Lára àwọn ọmọ àlè, lára wọn ni bàbá tí mo fẹ́ fi fídíò ẹ̀wọ̀n yìí, torí mi ò rò pé ẹni tó rí ẹ pé Á sọ ọ̀rọ̀ tó sọ yẹn. Èèyàn lọ sí United Nations, gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé, àwọn Chief Sunday Igboho kí wọ́n lọ fún UK Prime Minister ní petition pa pé 1914 amalgamation ti expire, a fẹ́ dá dúró. But to my greatest surprise, àwọn tó lọ peacefully tí gbogbo ayé rí, ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe ń bẹ̀ yóò wà under surveillance. The UK government is monitoring them from toe to toe. So ìbò ni bàbá yìí ti hùwà jàǹdùkú? Ah, ó mà ṣe o, ọmọ Yorùbá. In the first place, bóyá kí n tiẹ̀ máa play ẹ̀ díẹ̀díẹ̀, ṣé kí n máa play ẹ̀ díẹ̀díẹ̀ ni àbí kíkọ, ṣé kí ana ok kẹ́ ẹ̀ mọ̀ kan, ẹ jẹ́ máa play ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ máa gbọ́ o.
Ẹkún o, tẹ́ ẹ̀ túbọ̀ yóò ṣẹlẹ̀ ìjọ Sátidé ọjọ́.
Ẹ jẹ́ kí n ṣó fídíò yẹn, kí n ṣó ẹ̀ ló dá ẹ wo òun rèé.
Ẹkún o, tẹ́ ẹ̀ túbọ̀ yóò ṣẹlẹ̀ níjọ́ Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá yìí, ọdún yà ń bẹnu rẹ̀ yìí. Sunday Igboho yóò mú wéré ko olórí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, the British Prime Minister, yóò wí kí àgbà Yorùbá lẹ̀ lábẹ́ Nàìjíríà, wí Yorùbá fẹ́ dá dúró, agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ àti ń pín ta ajá yìí àti ń kan lè mọ́ mú irú ọ̀rọ̀ wo anu ẹ à èpè lẹ́nu arẹta lélẹ́yìí fa awísọ oríire wo èríire ṣé látijọ́ ya àti agbómìnira èèyàn kan yan Sunday Igboho àtàjàmọ́ rẹ ti mọ̀ bí gedegbe ní orílẹ̀-èdè Nàìjíríà wà. Èè ságbá kọ́ ọ̀kan mọ́ yìí àwọn Gẹ̀ẹ́sì ní lórí wa yá wí kí máa gbà yín ní kí máa gbà yín kúrò lábẹ́ Nàìjíríà tó ṣé ẹ ṣe bí ọmọ Nàìjíríà yẹn á yan ọmọ Yorùbá lásìwájú lólórí yẹn elect Bọ́lá Tinubu ọmọ Yorùbá, ṣé ẹ ṣe máa yàn wí kí á tú Nàìjíríà ká ni? Bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ ṣerú nǹkan báwọn, ó yẹ gbogbo èèyàn kéyìí dínwó alágbàfọ̀ èèyàn yàtọ̀ lé Yorùbá, ẹ̀yin ká Yorùbá kí máa tún lùlù kéwó kéwó. Yorùbá kọ́, Yorùbá èsì tán láti wí kí Nàìjíríà yìí wó. Yorùbá èsì ní kún ẹnikẹ́ni láti wí kí Nàìjíríà yìí wó. Bí Yorùbá bá ṣe tá àti wí afẹ́ dá dúró, ọ̀nà ẹ̀tọ́ ń bẹ́lẹ̀ yá àgbà yá mú dá dúró, yéé ṣe wí ọ̀nà jàgídíjàgan yẹ́ yìí ń bá káàkiri. Ó dáa, kò burú. Ká tó gbòmìnira ń nà á síwájú wa, àwọn olórí wa, bàbá wa Awólọ́wọ̀, Nnamdi Azikiwe àti Sir Ahmadu Bello àti gbogbo wọn, ẹgbẹ́ òṣèlú wọn náà ti rèpàdé láti 1953 náà rèpàdé ọ̀hún títí yẹn ṣe nílùú èbó, yẹn á parí rẹ̀ 1958 nìbàdàn. Ṣebí bàbá wa Awólọ́wọ̀ béèrè wí ẹ jẹ́ ká mú sínú òfin o, kẹ́yìn èbó tó lọ, ẹnì yóò bá fẹ́ kú òun lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ á fi síbẹ̀ wí kélá ẹ̀tọ́ àti kú òbẹ́. Ahmadu Bello faramọ́, Zik wo òun ìfaramọ́, àwọn Gẹ̀ẹ́sì sì wí ó dà kò burú yìí sì kì wí náà ni àì faramọ́ wà awi ẹnikẹ́ni kọ̀ọ̀kan ìlẹ́tọ̀ àti kú lórílẹ̀ Nàìjíríà ń gbọ́n àti sọ́wọ́pọ̀ tipátipá wọn. So you see what Sunday Igboho's Yorùbá Nation's agitators did was simply a splendid display of ignorance. And Bible says, "My people perish because of lack of knowledge." It seems this group is lacking in the political history, in the knowledge of political history of Nigeria. Nigeria is a sovereign nation. So the British, America, or whatever, world power has no power anymore to interfere in the local affairs of this country. Such petition submitted to the British Prime Minister could have been directed at the United Nations, where any ethnic group all over the world can exercise their rights under self-determination, Articles 1 and 2 of the International Conventions. That is what the group could have done, and submit a copy of their petition to the National Assembly for a provision in the amendment, the ongoing amendment to the Constitution of the Federal Republic of Nigeria, to provide for a referendum. So if any section of the country wanted to secede, yes, they can exercise that right by calling for referendum. So that is the procedure.
So going to ẹ agbéwèé ẹ amúlọ ọ̀dọ̀ kínní, á kà mú dọ̀tí yí ẹrẹ ní Sunday Igboho àtàwọn jàmọ́ rẹ̀ ń mú yí ojú ọmọ Yorùbá o. Ọmọ Nàìjíríà sì dìbò yan ọmọ Yorùbá gẹ́gẹ́ bí president wíkẹ́ á tú Nàìjíríà o. Ẹjá Yorùbá, ẹjá ronú o, ẹjá ronú, ẹjá ronú o. Àwa Yorùbá èè da kó ajá wa wà láàmú alùlù kéwókéwó lásìkò yìí. Yorùbá jẹ́ president ńgbà ẹ̀yà mi bẹ̀bẹ̀ ẹ̀ ṣe máa pariwo eléyìí o. Ọmọ yìí ń pariwo orú eléyìí wọn, ẹ̀yà yìí ń pariwo orú rẹ. Ṣé báyìí ọmọbìnrin wà báyìí? Ṣé báyìí náà ọmọbìnrin yẹn kù sí? À ń pariwo wọn àfẹ́ ya lọ àjàrà wa lógun. Ẹ mọ yẹmi yóò sùn ni. Àtún àìsíwọ́ bẹ, àtún wà lẹ́nu rẹ, wà lẹ́nu rẹ. Ẹnì yẹn sagbátẹrù rẹ, ẹ mọ bí yóò wà lẹ́sàn yìí. Ẹ̀yin náà ẹ wá wí ẹ kólúkálukú rẹ jọ ẹ gbogbo ẹ̀yin ẹ ní Sunday Igboho, ẹ fà létí, ẹ fà létí. Bí Yorùbá bá gbára rẹ lẹ̀ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ṣe jàgídíjàgan yẹn ń bá kiri yìí o. Yorùbá ti gbọ́n kọjá gbogbo orú rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn ń bá kiri o. Ọlọ́run ní balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run ní ba Nàìjíríà jẹ́. Long live Federal Republic of Nigeria! Long live Yorùbá nation! Thank you very much.
Ṣẹ́yìn náà ti rí fídíò bàbá yẹn? Ṣe ti rí pé bàbá yẹn ò ní làákàyè? Ṣe rí pé ńjọ́ tí wọ́n ń pín ọpọlọ, bàbá yẹn ò sí nílé? Torí after tí mo rí fídíò tí bàbá yìí ṣe, mo wá wò pé, ah, ṣé ká sọ kí bàbá yìí ò lọ́pọlọ ni, àbí ká sọ kí bàbá yìí ò mọ̀ nǹkan tó ń ṣe? But something told me that bàbá yìí mọ ohun tó ń ṣe. Ọkàn mi sọ fún mi pé ó ṣe intentionally. Kí lọ wọ àwọn dá fídíò tí bàbá yẹn ti ṣe. This the same bàbá tó ń sọ̀rọ̀ yìí, ó ti pariwo wípé ìlú le, tí a dẹ̀ ti rí fídíò ẹ̀. Màá play díẹ̀ nu fídíò yẹn fún yín, níbi tí bàbá yìí ti ń direct ọ̀rọ̀ sí Tinubu pé ìlú le. Bóyá ńgbà tó sọ pé ìlú le ni wọ́n mú gúgúrú tí wọ́n jù sí bàbá tí bàbá wọn. Torí mi ò mọ béèyàn ṣe máa defend the Nigerian government at this stage tí ó ní look stupid. Ẹ wọ àwọn bàbá òfò yìí o, ohun tó jẹ́ kó ṣe tí wọ́n ò ṣe, àwa ọmọdé kóra wa jọ, à ń ṣe. Kàkà kẹ́ dákẹ́ nítorí ìjẹkújẹ, nítorí àjẹfẹnugbolẹ̀, ẹ sọpọ́ ń dàrú. Ìlú wo ló ń dàrú? Ṣé ìlú tó ti dàrú fún ara ẹ̀ àbẹ́wò? Torí ẹ̀ ń pa àwọn ọ̀tọ̀ kan tí ò jọra wọn, ẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ kan tí ó mú làákàyè dání. Ṣe láwọn ọmọ ṣá? Ṣé bàbá yìí dẹ̀ bímọ? Ṣé bàbá yìí bímọ? Ṣé wọ́n lọ́mọ nílé? Torí tó bá lọ́mọ nílé, ó jẹ́ káwọn ọmọ wọn lè jẹ́ kó mọ̀ nǹkan tẹ́ ṣe. Bàbá ṣe fẹ́ bà yé àwọn jẹ́ ni? Torí ẹ ń fa ègún àti àjàgà, ẹ ń fà léra yín lórí àtàwọn ọmọ yín. So ẹ ń sọ fún wa pé everything is okay, like seriously, pé everything wà okay. So torí pé ẹ̀yin ti jẹun, ẹ ti yó, so ẹ believe pé kò sẹ́ débi ń pa. Ẹ sọ fún mi, ní stage tí Nàìjíríà délé mi, ṣé solution lè wà fún wọn ni? Aside of that, ṣé 1914 amalgamation ò real ni? Is it not real? Like seriously, are you telling us that pé kò sí 1914 to 2014? Tí bàbá ìkàwé ṣá, are you educated at all? Kẹ́ o bó ṣe ń sọ̀rọ̀, kí ló táwa Yorùbá máa ń hùwà báyìí ná? Sọ ẹ̀yin nìkan lẹ mọ̀ ọ̀rọ̀ sọ, àbí ẹ̀yin nìkan lẹ mọ̀ ọ̀rọ̀ sọ, tẹ́ ẹ̀ ń jábọ́, tẹ́ ẹ̀ ní re, tí ẹ̀ rẹ ní eyín? Tábàdẹ̀ máa wo bàbá yìí, Fúlàní ló máa jẹ́, because ẹ jẹ́ kí n fi kí forúkọ ẹ̀wọ̀n yìí. Ìgbà tí mo gbọ́ orúkọ ẹ̀ gan ni mo ti rò pé àwù pé bàbá eléyìí, pé wèrè ni bàbá eléyìí jàre, kò ní làákàyè. Ó pera ẹ̀ ní Ràúfù Bello Làbẹ́làbẹ́. Ṣé èèyàn rẹ ló ń jẹ́ làbẹ́làbẹ́? Ṣé èèyàn rẹ ló ń jẹ́ làbẹ́làbẹ́? Kí ló jẹ́ pé àwa ọmọ Yorùbá, tẹ́bi bá ń pa wá, kò we can go to any length. Ṣé ibi náà ló pa yín báyìí? Ẹ́ torí ẹ lè sọ fún mi pé fẹ̀lẹ́ ní sí Nàìjíríà tẹ̀fí against Yorùbá nation. Ẹ lè sọ fún mi pé ìfẹ́ Nàìjíríà lẹ ní tẹ̀fí against Tẹ fi against kan tí Chief Sunday Igboho ṣe, tí ẹ fi sọ irú àwọn ọ̀rọ̀ báyìí? Ẹ prove ẹ̀ fún mi pé ìfẹ́ lẹ ní sí Nàìjíríà. Ẹ̀yin ẹbí bàbá yìí, ẹ jẹ́ wá okùn kẹ́ dè wọ́n mọ́lẹ̀ kí wọ́n tó wọjà. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ káwọn ọmọ yín mú okùn kọ́ dè yín kẹ́ má já wọjà, torí ọpọlọ yín ti dàrú, ọpọlọ yín ó ti dàrú. Ẹ̀ ń jábọ̀, ẹ̀ ń jábọ̀, ẹ̀ kẹ́kẹ́ kẹ̀rẹ́ ní eyín. Èèyàn mélòó lẹ lè tọ́jú? Ṣẹ́mo tó ń ṣẹlẹ̀ nílùú ṣá? Like seriously, ṣẹ́mo tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn ṣá? Do you know what people are going through? Ṣẹ́mo táwọn èèyàn ń go through nílùú ṣá? Ṣẹ́mo táwọn èèyàn ń go through ṣá? Like seriously? So Nàìjíríà ó wà òkè fún yín. Ohun tó jẹ́ kẹ́ ṣe nígbà tẹ́ wà, ohun tó jẹ́ kí ẹ ṣe nígbà tẹ́ wà lọ́dọ̀ bíi tiwa tí ẹ ò ṣe, àwa tún wá ń ṣe é. Ẹ wá gbé tè òkè yín, ẹ ń là mọ́ tìsàlẹ̀, ẹ náà ń sọ̀rọ̀. Wọ́n ṣépè fún yín ni. Ẹ́ tabadẹ̀ wo bàbá yìí dáadáa pẹ̀lú èjì ẹ̀, ó máa wà náà tó lọ school Awólọ́wọ̀ o, ó máa wà náà tó enjoy free western education o, ó máa wà nù wọn o. Kí ló kí tiẹ̀ ló dé tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan, ẹ̀yin lẹ máa ń ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ jẹ́ nǹkan? Kí ló tó yẹ pé ẹ̀yin tí ẹ̀ já mọ́ anything, ẹ̀yin lẹ máa ń fẹ́ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ jẹ́ nǹkan kan? Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kí Ọlọ́run má fọwọ́ ara ẹ̀ bà ti yín jẹ́. Àwa ọ̀dọ́ Yorùbá à ní kankan tí a lè ṣe fún yín, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ẹ̀jẹ̀ àwọn tí wọ́n ń ta sílẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n á bí yín bàbá. Àwọn tí wọ́n ń jí gbé tí wọ́n ò rí ransom san tó ń pa wọ́n, àwọn tó ń jí gbé tó máa san ransom tó tún máa pa wọ́n, ẹ̀jẹ̀ wọn á bí yín bàbá. Ẹ wo àwọn atrocities táwọn Fúlàní tí wọ́n commit. So ẹ̀ ń sọ fún wa pé everything is okay, so we don't have the right, we don't have the right to make decision. So àwa ọ̀dọ́ ò lè sọ pé a fẹ́ dá dúró. So àwa Yorùbá ò lè sọ pé a fẹ́ dá dúró. Kí n ti yín? Ẹ ṣáà ń sọ ọmọ Yorùbá, ṣèbí Fúlàní Ìlọrin ni yín, ẹ dẹ̀ fèsì àwọn ẹbí yín, ẹ fi àwa Yorùbá lẹ̀. Bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o. Ẹ́ tabadẹ̀ wò yín bẹ́ ṣe wà yẹn, ẹ̀ ti máa gbẹ́nu lọ 70. Ohun tó jẹ́ kẹ́ ṣe nígbà tẹ́ kéré tí ẹ ṣe rádaràda tẹ́ ṣe, ó tún bá yín dé èjì yìí. Ẹ́ ṣé nítorí gúgúrú àbí nítorí kí ni? Ẹ́ ah, bàbá, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Eléyìí tẹ́ ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Ó jẹ́ káwọn ọmọ yín kí wọ́n gbé yín lọ sáárò, kí wọ́n lọ yẹ ọpọlọ yín wò. Yá, ó jẹ́ kí wọ́n lọ yẹ ọpọlọ yín wò tẹ́ bá normal. To me, mi lè sọ pé normal no. Kéèyàn ṣerú nǹkan bẹ́ẹ̀, kí ẹnu ń dà lùrú ni, kí ẹnu ṣe jàǹdùkú ni. Kí ló wá pè tẹ́yìn ṣe yìí, tẹ́ ẹ̀ attack ẹni tó fẹ́ kó wa kúrò nílùú tí wọ́n ti ń pa wá, tó fẹ́ kó wa kúrò, tó fẹ́ nu omijé àwa Yorùbá? So báwọn Fúlàní ṣe ń pa àwọn èèyàn káàkiri yẹn, ó tẹ́ yín lọ́rùn? Ẹ́ bí wọ́n ṣe ń pa àwọn èèyàn yẹn, ó tẹ́ yín lọ́rùn? Bó ṣe ń jí àwọn èèyàn gbé yẹn, ó tẹ́ yín lọ́rùn? Ṣé kò sí solution ni? Solution wà, which is self determination. Ṣe mọ̀ tán ṣá? Wọ́n máa ń sọ ọ̀nà àgbà ò kọ́gbọ́n, torí tí ò bá rí bẹ́ẹ̀, ẹ ò ní máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ jáde. Sunday Igboho ń dà lóru, Sunday Igboho ṣe dàbí ó ṣe kinní kan. Ó mà ṣe o.
Ó mà ṣe ègún lẹ̀ ń fà lera yín àtàwọn ọmọ yín lórí. Tẹ́ bá mọ̀, tẹ́ bá torí pé yín wà òkè, torí pé yín wà òkè, torí pé ẹ ò làágùn kí ẹ tó jẹun, torí pé everything wà fine fún yín, ẹ wá ń lùlù bámbám ni mo yó. Ẹ mọ̀ bóyá bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, ẹ tó wá máa kú kókó àgbẹ̀kọ̀. Ah, bàbá, ojú gbà mí tì fún yín. Ṣé tẹ́ bá tiẹ̀ jẹ́ Fúlàní, ṣé ẹ̀ lọ́pọlọ ni? Eh? Like, seriously? Ah, well, that is just by the way. Ẹ̀yin tẹ́ ń pè mí lórí ọ̀rọ̀ MSB pé news kan jáde pé wọ́n ní wọ́n decline petition kìíní kan kìíní kan kìíní kan orí Instablog. Instablog is just a blog. Ẹni tó ní Instablog, blogger ni. Tí ó bá gbé nǹkan kan tó máa rí bákan, kò lè jẹun. Ọ̀dọ̀ wa lè ti máa gbọ́ reality. Tó bá dé decline ẹ̀ náà, it's nothing. Ẹni tó colonize wa, tó kó wa sóko ẹrú, kò lè ya lára láti sọ pé òun fẹ́ fi wálẹ̀. Kábọ̀ tí ń bọ̀ sí, ẹ jẹ́ kó fún àwọn bàbá wa ní official response. Wọ́n máa fún wọn ní official response. Bóyá wọ́n decline ẹ̀ ní o, wọn ò decline ẹ̀, kò ń ṣàwọn ló fẹ́ kó wa kúrò lóko ẹrú. We just get them aware, that's all. Kò sí kankan tí wọ́n fẹ́ ṣe fún wa ju pé ajẹ́kọ́ mọ̀, torí àwọn ni, torí àwọn ló fi tipátipá so wá papọ̀. Ó tán. Àní kọ́ wá pín wa, àní kọ́ wá ṣe kinní kan. Gbogbo yín náà lè máa sì gbọ́ content tó wà ní petition yìí. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ ma. And again, ó ní àwọn fídíò kan tí mo máa play fún yín sí tí bá ti dákẹ́.
Ẹkún o, ẹ̀yin èèyàn ẹ wo, mo tún dé ẹ̀wẹ́ ẹ̀ tún rí mi. Ẹ àwọn ibi náà tán lásọ ẹ̀jẹ̀ ilé tán lè kan náà. Èmi náà mo tún wá o. Àwí àkó alákòó ńlá dá lẹ́ẹ̀kan ọ̀rá kò tẹ ní gbogbo ìgbà yóò bá wù aláàmọ̀ dà. Ẹ wíwá yìí mo wá yìí, ààrẹ bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Àkànbí, ọmọ olódò dẹ Ìkòyí ẹ̀ṣọ́, òun ni mo wá fún nímọ̀ràn o, torí àwọn àgbàlagbà ẹ̀wí pánsẹ́ ìfura ó já náà àjà ìfura àjájìn àwọn onílé ìfura ò lè kó. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn awí yín o, wí odò ń sàn rẹ̀yìn o, àwọn kẹ́ fura o, odò ń sàn rẹ̀yìn o, àwọn kẹ́ fura o, àwọn wí àfura o. Àwọn wí ohun yìí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ẹ̀sán yìí, ohun tí ń kọjá àfaradà o, ohun tí ń kọjá àfaradà. Ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́ ń bá gbogbo ìlú jà. Ebi yìí pọ̀, ìyà yìí pọ̀, ẹ̀ á ti ń bá mí ẹ̀sìn di èèyàn púpọ̀ kan tí wọ́n ń sorú lá. Ọmọ èèyàn wá ń jèbẹ́ ẹṣu, ọmọ èèyàn wá ń mú kíní sùkú àgbàdo, àwọn ń lọ ń mú roka. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àṣàdéhùn báyìí, àṣàdéhùn báyìí. Àwọn àgbààgbà wa ti rí àwòye ibo ní iná aburú, ìbò ní ti ń jó wa wá rí wí NNPC àtàn gómìnà àná gbogbo wàhálà yẹ́ ẹ̀ ṣe lórí káyé lè dẹrùn kó ọmọ Nàìjíríà NNPC.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ògbénu omi ríran ń tẹ́já, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífábí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.